Ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ káàbọ̀ síbi àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní. Ó jẹ́ àyè tí a fi sílẹ̀ láti máa bu ọlá fún orúkọ Ọlọ́run, kí a sì máa kẹ́kọ̀ọ́ nípa ìhùwàsí Kristi, ìlérí rẹ̀ àti agbára ńlá rẹ̀. Ìwàláàyè Kristi ti wà pẹ̀lú wa, pàápàá jùlọ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì. Ẹ darapọ̀ mọ́ wa lónìí bí ó ṣe máa ní ìmọ̀ sí i nípa ẹni tí Kristi ń ṣe.
Pẹ̀lú gbogbo tí ń lọ láyìíká, ẹ̀dá ènìyàn nílò àgbọ̀ngbẹ ìrànlọ́wọ́. A nílò ẹnìkan tí yóò máa fún wa ní ohun tó jọmọ́ ìtùnú, ìmúlọ́kànle àti ìtọ́ni lóòrèkóòrè. Bí bẹ́ẹ̀ kọ́, ọkọ̀ ìgbé ayé wa ó lè forí ṣánpọ́n. Bí ó tilẹ̀ jẹ́ pé a máa ń tọ àwọn ọ̀rẹ́ wa lọ nígbà míì fún ìgbaniníyànjú, fún ìrànlọ́wọ́, ṣùgbọ́n ó ṣeni láàánú pé àwọn wọ̀nyí kì í tó, ìrànlọ́wọ́ wọn kì í tó. Nígbà míì, wọ́n lè tiẹ̀ má ní ìdáhùn sí àwọn ìbéèrè wa àti àwọn àìní tí ń jẹyọ nínú ayé wa tí ń bá wa fínra. Nírú àkókò bẹ́ẹ̀, a nílò ẹnìkan olùrànlọ́wọ́.
À ń wo Jeremiah orí 32, mo sì ń kà láti ẹsẹ̀ 21. Ó sì ti mú àwọn ènìyàn rẹ̀, tó bá jẹ́ ènìyàn rẹ̀, yóò mú ọ jáde kúrò nínú ọ̀gbun, kúrò ní ẹnu òkìnnìún, kúrò ní ọwọ́ iná Nebukadnessari, yóò mú ọ jáde. Nítorí ìwọ kankan di ọ̀kan nínú àwọn ènìyàn rẹ̀, gbogbo ọ̀run yóò dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ, yóò tì ọ́ lẹ́yìn. Agbára kágbára tó wá nílò láti jájà kájàgà nínú ayé rẹ lálẹ́ yìí, àjàgà yẹn ó di jíjá lórúkọ Jésù. Ó sì ti mú Ísírẹ́lì ènìyàn rẹ̀ jáde ní ilẹ̀ Íjíbítì pẹ̀lú àmì àti ìyanu. Wọlé yìí pẹ̀lú àmì àti ìyanu àti pẹ̀lú agbára ńlá àti nípa apá àti ẹ̀rù ńlá. Ní ẹsẹ̀ 27, 27, wò ó, èmi ni Olúwa Ọlọ́run. Báyìí nígbà tó bá gbóhùn Olúwa báyìí, bẹ́ẹ̀ ni pé Olúwa tó ẹ̀ wá lójúkorojú, tó wá wojú rẹ, tó wo ipò rẹ, tó wá wípé nu omijé rẹ nù, èmi ni Olúwa rẹ. Mú ìbànújẹ́ rẹ kúrò, èmi ni Olúwa rẹ. Gbogbo àbámọ̀ ayé rẹ kọ̀ wọ́n sílẹ̀, èmi ni Olúwa. Èmi ni Ọlọ́run gbogbo ẹran ara, Ọlọ́run gbogbo ẹran ara. Ẹnikẹ́ni wà níbẹ̀ yẹn tó ní ẹran ara? Mo ní sẹ́nikẹ́ni wà níbẹ̀ yẹn lónìí tó ní ẹran ara? Níbo lobìnrin yẹn wà? Níbo lọkùnrin yẹn wà? Ọlọ́run rẹ̀. Mo ní òun ni Ọlọ́run rẹ̀. Ọlọ́run pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀ yóò fọwọ́ kàn lálẹ́ yìí. Ohunkóhun tó kò jẹ́ ẹran ara yìí yóò ṣe lórúkọ Jésù. A wà ní Makurdi nípínlẹ̀ Benue lórílẹ̀‐èdè wa níbí. Ọkùnrin kan sì wà tí ó súnmọ́ ilẹ̀ ìsọjí, kò lè wá sí ilẹ̀ ìsọjí yìí nítorí wípé ìṣòro kan tó dá yàtọ̀ pẹ̀lú ẹ̀, kò lè wọ ṣòkòtò kélérè díẹ̀. Ó ní ẹsẹ̀ tó tóbi bíi terin, ẹsẹ̀ rẹ̀ méjèèjì ló tóbi bíi ẹsẹ̀ ti erin. Ohun tó lè ṣe ni pé kọ́kàn ró ìró mọ́ra. Nítorí náà ó wí pé bóun ní ṣe wá, kò lè wọ bàtà, kò sí bàtà tó lè ṣe déédéé rẹ̀, kò ní tiẹ̀ ṣe sílípàtì gan. Nítorí náà ó wá gbé àga kékeré kan jáde sí iwájú ilé rẹ̀. Ẹ̀rọ gbohùngbohùn tó ń gbóhùn jáde ó sì ń dé ọ̀dọ̀ rẹ̀ láti ibi ilẹ̀ ìsọjí dọ́dọ̀ rẹ̀ ńbẹ̀. Mo wá wọ àsọ̀rọ̀ Ọlọ́run, mo sì fi dá àwọn èèyàn lójú bí mo ṣe mú dá yín lójú lálẹ́ yìí wípé Ọlọ́run ni Ọlọ́run gbogbo ẹran ara, àti pé pẹ̀lú rẹ̀ kò sí ohun tí kò ṣeé ṣe. Ó wá àkókò àdúrà wa tó, a wá pe ìpè pẹpẹ. Àwọn ènìyàn tí wọ́n gba òtítọ́ bí ìwọ wàá gba òtítọ́. Ẹnikẹ́ni níbẹ̀ yẹn tó ń gba òtítọ́ lálẹ́ yìí, òtítọ́ yìí yóò ṣe ìyanu nínú ayé rẹ lórúkọ Jésù. Àwọn ènìyàn tí wọ́n gba òtítọ́ yìí, wọ́n nawọ́ wọn sókè. Mo tiẹ̀ tún wá pè wọ́n jáde síta lẹ́yìn eléyìí. A sọ wípé a ó gbàdúrà báyìí.
Ohunkóhun tó wù kó jẹ́ ìpèníjà níbikíbi tó o bá wà, bóyá o wà níbí tàbí o wà lọ́hùn yẹn, agbára Ọlọ́run yóò fọwọ́ kàn ọ́. A sì gbàdúrà, a sì pe orúkọ Jésù, orúkọ tó mọ́ borí gbogbo àìsàn, tó mọ́ borí gbogbo àìlera, tó mọ́ borí gbogbo kò ṣeé ṣe. Ní kété tó wá ṣe àmì tó kẹ́yìn, àwọn èèyàn yẹn kígbe bí àwọn ará Kàlàbá ṣe sọ pé àmín. Lọ́gán lọ́gán, ọkùnrin yẹn tó jókòó sí iwájú ilé rẹ̀, tó gbọ́ àdúrà yẹn, tó gbọ́ ohun gbogbo, ẹsẹ̀ rẹ̀ tó tóbi ó jò lọ sílẹ̀, ohun gbogbo ó wá ṣe déédéé pẹ̀lú rẹ̀. Lẹ́yìn náà tó di ọjọ́ kejì, ó wá múra gẹ́gẹ́ bí èèyàn jẹ́jẹ́. Lọ́jọ́ kejì, wàá sì wá múra gẹ́gẹ́ bí èèyàn jẹ́jẹ́. Ní ọjọ́ kejì, wàá wá múra gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ ènìyàn jẹ́jẹ́. Ó wá wá sí ibi ìsọjí. Ó ní òsì níbi lálẹ́ àná, mo wà lọ́hùn yẹn níwájú ilé mi ni mo dúró sí. Agbára Ọlọ́run ó fọwọ́ kàn mí báyìí, ohun gbogbo ó ti ṣe déédéé pẹ̀lú mi. Nínú ayé rẹ lálẹ́ yìí, ohun gbogbo yóò dára. Nínú ọkàn rẹ, nínú ẹ̀mí rẹ lọ́lẹ́ yìí, ohun gbogbo yóò dára. Ìgbàlà ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ìdáǹdè ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ìmúláradá ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Ìdáǹdè ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ. Lílè ṣeéṣe ńlá níbí lálẹ́ yìí, ó sì ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń gbọ́ yóò yí padà sí agbára nínú ayé rẹ. Ó wá sọ fún wa wípé ohun kan á wà tí ó ṣòro fún mi bí? Kò sí nǹkan kan tó ṣòro fún Ọlọ́run láti ṣe. Yóò mú eléyìí ṣẹ nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù. Máàkù orí 9 ẹsẹ̀ 23. Máàkù orí 9 ẹsẹ̀ 23. Jésù sì wí fún un pé, eléyìí ni t'Olúwa ń sọ fún ọ náà lálẹ́ yìí níbikíbi tó bá wà. Ó sọ wípé ó mú ìgbàlà tó ẹ̀ bọ̀, tó o bá kàn lè gbàgbọ́, ó mú ìmúláradá bọ̀ wá fún ẹ. Bó o bá kàn lè gbàgbọ́, ó mú àmì àti ìyanu bọ̀ wá sínú ayé rẹ lálẹ́ yìí, bó o bá kàn lè gbàgbọ́. Jésù wí fún un pé bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe, ohun gbogbo ni ṣíṣe, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Ẹnikẹ́ni wà níbẹ̀ yẹn tó gbàgbọ́? Ẹnikẹ́ni wà níbí lálẹ́ tó gbàgbọ́? Bó ṣe gbàgbọ́, yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Ó gbàgbọ́ nínú olùgbàlà, ìgbàlà yóò tó ẹ wá. Yóò gbàgbọ́ nínú Kristi olùwòsàn, ìmúláradá yóò tó ẹ wá lálẹ́ yìí lórúkọ Jésù.
Àbẹ́ẹ̀rí, ìrànlọ́wọ́ Ọlọ́run tún jẹyọ. Ẹ̀yin Olúwa lógo fún ọ̀rọ̀ àti agbára àti ìrànlọ́wọ́ rẹ̀ tó wà fún wa nígbà gbogbo.
Torí náà, gba Olúwa àti oore ọ̀fẹ́ rẹ̀ sínú ayé rẹ. Bó bá ṣe eléyìí, tó sì tẹ́wọ́ gba ìpèsè ìgbàlà àti ìlérí ìwòsàn rẹ̀, Olùṣọ́ àgùntàn Kúmúyì ń tọ̀ wá bọ̀ ní ìsinsìnyí láti nawọ́ ìpè náà sí ìwọ náà, kí ìwọ náà lè di pé wàá bí gbogbo àìní rẹ, a ó bá a pàdé bó bá gbàgbọ́.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ẹ ti rán Jésù Kristi láti jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà gbogbo ọmọ ìbílẹ̀ tí ó gbàgbọ́ nínú Jésù Kristi. Bí àwọn èèyàn yìí ṣe fara wọn hàn, tí wọ́n ti fi ìṣe sínú ìgbàgbọ́ wọn, Olúwa, mo gbàdúrà nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín, nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ jẹ́rìí pẹ̀lú ọkàn wọn nípa ẹ̀mí yín wípé báyìí a ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ọkàn wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, wípé Olúwa, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí a ti dárí rẹ̀ jì wọ́n lórúkọ Jésù. Àti pé oore ọ̀fẹ́ láti máa gbé ìgbé ayé ọ̀tun Nínú Kristi, ẹ fi fún wọn, ẹ fi oore ọ̀fẹ́ náà fún wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìjìyà ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ tí ìbá wá sí orí wọn, ẹ mú gbogbo rẹ̀ kúrò, kí ẹ wá sọ wọ́n di òmìnira kúrò nínú ìdájọ́ nísinsìnyí àti títí láéláé ní orúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ na àwọn ọwọ́ yẹn sókè kí o wá gbé ọwọ́ kejì sí ibi tí o bá ti ní ìpèníjà. Bó o ṣe gbàgbọ́, Olúwa yóò bu ọlá fún ìgbàgbọ́ ara rẹ. So o ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìdánilójú tá a ní pé Jésù Kristi ó ní ọ̀kan náà lánàá, lónìí àti títí láéláé, àti pé ohun gbogbo tó ṣe wà nínú orúkọ yẹn ó wà nínú ọ̀rọ̀ náà. Mo rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìmúláradá sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Nípa nínà tá a nà yín, a mú wọn láradá. Ẹ sì rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín sì mú wọn láradá. Ẹ sì mú àìlera àti àìsàn kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Bí ọ̀rọ̀ yìí ṣe wọlé, Olúwa, mo gbàdúrà, olókolókò nísinsìnyí yóò mú ìwòsàn wá, yóò mú ìdáǹdè wá, yóò mú àmì àti ìyanu wá. Ọ̀rọ̀ yìí yóò mú jíjá gbogbo àjàgà wá sínú ayé kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ sí ẹ làwọn ojú tó fọ́ yẹn, ẹ mú àwọn ẹsẹ̀ tó rọ yẹn kó dìde, kó gba okun, kán bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúwa, gbogbo àwọn egungun tó ti ṣẹ́ yẹn, ẹ so wọ́n papọ̀, kẹ́ ẹ jẹ́ kí okun àti agbára kó padà sínú wọn lórúkọ Jésù. Kánsà pòórá, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ pòórá, àrùn kògbóògùn pòórá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Olókólókò níhìn yìí, olókólókò lọ́hùn yẹn, olókólókò ní ibi gbogbo, mo rán agbára Kristi nínú ọ̀rọ̀ rẹ̀ sí yín nísinsìnyí. Àti pé bí ọ̀rọ̀ náà ṣe tọ̀ yín wá, tẹ́ ẹ sì gbà mọ́ra, tẹ́ ẹ ti tẹ́wọ́ gbà, tẹ́ ẹ gbàgbọ́, ẹ gba ìmúláradá yín ní orúkọ Jésù. Olúwa, ẹ fún wọn ní àmì àti ìyanu. Ẹ fi ìwòsàn náà sí ìṣe nínú ayé wọn, ìdáǹdè náà kó wá sí ìṣe nínú ayé wọn ní wákàtí yìí nísinsìnyí. Ẹ ṣe lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ pé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ó ti rí gbà, èmi ti rí gbà. Báyìí wàá wá fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohunkóhun tó lè ṣe látẹ̀yìnwá tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ṣe nísinsìnyí lórí kókó ìgbàgbọ́ ti ara ẹni yìí. Iṣẹ́ ìyanu náà ti wà níbẹ̀ náà.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn Wípé ẹ ti di alábùkún fún. A gbàgbọ́ wípé ẹ tún darapọ̀ mọ́ wa bákan náà ní ètò yìí tí ó kàn. Tí ẹ bá ti fi ayé yín fún Jésù, ẹ tẹ̀síwájú, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má wàá gbàgbé o, àwọn ohun èlò ìgbéniró wà lárọ̀ọ́wọ́tó yín lórí ẹ̀rọ ayélujára wa bí a ṣe ń fi hàn yín nísàlẹ̀ yìí. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń bọ̀ lọ́nà. Eléyìí yóò jẹ́ àgbàyanu àrà ọ̀tọ̀ sí ní pẹ̀lú. Ẹ má ṣaláì jálábàápín nínú ìbùkún tí Ọlọ́run fẹ́ fún wa níbi ètò náà. Ẹ ṣé púpọ̀.